Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ everybody. Olórí burúkú Tókunbọ̀, Tókunbọ̀ ọmọ Gàmbó Agbájé Abíọ́lá, ẹni ìjà ò bá Ọlọ́run jẹ̀dá lọ. Báwo ni ṣó wà pa? Ẹ bá mi pé Bobby J's bí ẹjọ́ àti Florence Jayé Ọba Princess. God bless you. Tẹ ṣe tètè join nìyẹn. Ẹ jẹ́ bá mi pé àwọn èèyàn mi kàn sáré bọ́ sí bíbá. How are you, Princess Pauline Okogi? How are you? Ṣé wàá pa? Ẹ káàárọ̀. Tí káàbọ̀dì Tókunbọ̀ Abọ́dẹ̀rìn ọmọ Gàmbó, ibi ìbàjẹ́ náà ti máa ń rí ẹ̀. Ọmọ ọlọ́mọ náà máa ń rán níṣẹ́ dé tòrutòru. Wá fi ibi tí Tina tó ti ṣe ìgbéyàwó hàn wá. Wá fi ibi tí Tọ́ọ̀mù tó pokùnso tó ti fi ring sí ọwọ́ Tina kó wá fi hàn wá. Wá fi ibi tí Wálé Granger tó ti fi ring sí ẹni tó bí ọmọ fún wá fi hàn wá. Wá fi ibi tí Anna tí wọ́n ti fi ring sọ́wọ́ ẹ̀ ànáwọn yẹn ni kò fi hàn wá. Ìyábọ̀ Òjó tó rí rí àti Priscilla ló ń gbẹ́jọ́, ló ń pariwo, ló ní ẹ̀kọ́ wá wòye ring yìí o, ring $50 million náà gbé sí lọ́wọ́. Yẹ́ wọ́n bá gbé ring $100 million sí lọ́wọ́. Báwo ló ṣe kàn ẹ́? Kí ni relationship wa àti wọn tó fi jẹ́ pé ìyẹn wá jẹ́ dùnú fún ẹ tó ò fi lè wá sọ fún wa ìdí tó jẹ́ wípé ọwọ́ Tina àtàwọn tó bímọ fún àtàwọn tẹ́jọ pín okódó ìwọ àti Tina tí wọn ò ṣe fi ring sí lọ́wọ́, tí Tina sì ṣe jẹ́ single lady títí dòní, tí Tina bó ṣe no pretty tó, Tina baby, Tina bọ́ọ̀dù, Tina beauty, tó fi jẹ́ wípé beauty ẹ̀ ò gbé ọkùnrin kankan sí ilé ayé ẹ̀? Àní kó wá fi àwọn ọmọ tó fi òbò ẹbí kó wá fi wọ́n yangàn. Kí ló kàn ẹ́ pẹ̀lú, kí ló kàn wá pẹ̀lú Priscilla? Ìyábọ̀ Òjó gangan ní fracas, òun náà bí sínú fracas. Kéèyàn máa ṣe wedding kó dẹ̀ sì tún máa ṣe fracas, kó máa pè ẹ́. Pípè tó pè ẹ́ ni pé kó lè bá bully Lizzy, kó lè bá bully àwọn èèyàn. Gbogbo ayé ti rí ń sìn pé Ìyábọ̀ Òjó gangan lè kó ẹ̀dá. Òun ló kọ́kọ́ ń bú Lizzy. Ó máa dúró síbì kan sínú òkùnkùn, á máa tafà sínú ìmọ́lẹ̀. Ìyábọ̀ Òjó, àánú ẹ̀ ló ṣe mí, òun ló ṣe jẹ́ fẹ́ kí n wá bá ẹ dámọ̀ràn láàárọ̀ yìí. Fi ọwọ́ ẹ síbi tọ́wọ́ ń gbé. Gbogbo ohun tó tojú bọ̀ tó mú ìyá ẹ tó ya wèrè, ìwọ fúnra rẹ ni tó mú ẹ tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kìkàbọ̀ ẹ nídìí, tó ti kó bọ̀ ẹ nídìí, èèyàn márùn ọ̀tọ̀ọ̀tọ̀ náà rape ẹ. Òun náà ní life ẹ ṣe máa wà miserable. Ìyábọ̀ Òjó, your life is a miserable life. Tí life ẹ ò bá wà miserable ni, ò ní máa ṣe ìgbéyàwó fọ́mọ.
Kó jẹ́ wípé wàá sì tún máa ronú fracas. Bó ṣe wá gbajú tó gbajà tó lọ káàkiri tó nínú àwọn eléré, ó yẹ ká lè rí èèyàn, at least èèyàn 12 tó máa bẹ lọ sí Tanzania. Ẹni ọlá tó mú lọ sí Tanzania, ìyẹn ti jẹ ọmọ ẹ rí dáadáa, ó ti jẹ́ rí, ó ti tọwọ́ bọ̀ díẹ̀ wọ̀ lọ. Wọ́n zebe always zebe dẹ̀ ni. Ìwọ Tóyìn Abraham tó ṣe máa ṣe sneaky sneaky, alábòsí ni ẹ́, alábòsíá, alábòsí ni ìwọ Tóyìn Abraham. Inú ọkọ ẹ dẹ̀ ń dùn sí gbogbo ẹ̀. Ìfá gbogbo ẹ̀yin tẹ́ wà ní tíátà tẹ́ ń ṣe movie lọ́wọ́lọ́wọ́ báyìí, alábòsí ni yín gbogbo yín pátá. Ẹ wá dìmọ̀ pọ̀. Ah, one with God is a majority. Ẹ lọ pọ̀ sí wá, ẹ lọ ṣe wedding fọmọ, bó ṣe Nàìjíríà lẹ ti ṣe, bó ṣe Ghana ni, bó ṣe Tanzania ni. Inú yín ò dùn nìyẹn tẹ́ bá sì ń ronú Lizzy Anjorin pé gbogbo nǹkan tí mò ń wọ̀ yìí, aṣọ tí mo wọ̀ yìí, fìlà tí mo wọ̀ yìí, bí mo ṣe ń jó yìí, àti ring tó fi sí mi lọ́wọ́, tó fi sọ́mọ ẹ lọ́wọ́, Lizzy Anjorin ló fẹ́ fi pẹ́pẹ́. Kí ló kan ti Lizzy Anjorin? Ṣó bá yín tán ni? Àbọ̀ ẹ gbọ́ pé ó ń ṣe competition pẹ̀lú yín? Ẹ wà ń Tanzania, ẹ ń pe blogger kó máa bá yín blog Lizzy Anjorin àtàwọn ọmọ ẹ. Ẹ ní kúre. Ìwọ Tòkunbọ̀ Abọ́dẹrìn, kó bá yàrá ìyá ẹ, yàrá ìyá ẹ ò lọ́pọlọ tí wọ́n ń rò. Ìwọ gangan náà ń bù, ìwọ gangan ni wọ́n ń gbé yangàn tó rò pé Lizzy Anjorin náà ń bú. Àwọn ọmọ tó bí wọn ò ní láárí, especially àkọ́bí ẹ tó jẹ́ Tóyìn, tó jẹ́ Tina, kò ní láárí. Wá fi ibi tó ti fi ring sí lọ́wọ́ hàn wá, wá fi ibi tó ti ṣe graduation wá fi hàn wá, wá fi ibi tí Wálé ọmọ ẹ, Wálé Granger oyè wọlé, tó ti fi ring sóbìnrin lọ́wọ́. Àwọn ọmọ ẹ ń jọjà, àwọn ọmọ ẹ ń ṣorí burúkú, àwọn ọmọ ẹ ń ti rehab kan bọ́ sí rehab kejì, inú ẹ ń dùn. Ẹni tí wọn bá tàkọ́ fi ràtùpà tó náà wọn àjítọ́ náà wò, olórí burúkú ẹ, ọmọ yáyì tó jẹ́gbẹ́ yí, olórí burúkú ẹ, òun sọ̀rọ̀ sí àǹtí Àbíkẹ́, òun pè ní tómi, olójú ẹ̀ ń wá mi. Ìwọ gan lójú ẹ̀ ń wá mi. Ìwọ ò rí ẹni, ò rí bó ṣe rí ni. Tí wà àtàǹtí Àbíkẹ́ bá dúró, ìyẹn Erelú tó tẹ́ bá jọ dúró, kaná máa rò pé ó dàgbà jù, whereas àǹtí yẹn tí a sì fi ó tì jù ẹ lọ. Títóbi gan tó porúkọ wúwo lẹ́nu ẹ, ẹlẹ́nu gbàsíà bíi bàsíà tí wọ́n fi bí ìsúnṣẹ̀ tí wọ́n fi ń wé àwọn ọmọ kékeré ní ayé àtijọ́. Ayé ẹ bọ́ tí òòrẹ́ ni ó ta pa òbí àgbàdo. Tòkunbọ̀ Abọ́dẹrìn, mo sunkún fún ẹ torí pé ẹkún lọ̀rọ̀ ẹ gbà. Gbogbo àwọn tó ń tẹ̀lé ẹ, àwọn olórí burúkú, àwọn olòṣì tí wọ́n ní kú síbi táṣọ wọn gbé wà, tí wọ́n máa sòótọ́ ọ̀rọ̀ fún ẹ báwa ṣe ń sòótọ́ ọ̀rọ̀ fún ẹ. Ṣé orí Ìyábọ̀ Òjó rí ni àbò orí Priscilla rí? Ta ló rí rírí nínú wọn? Ò rí kankan rí nínú wọn. Tanzania tó yẹ kó o bá wọn lọ leléyìí, o ò bá wọn lọ síbẹ̀, o ò rówó ra ticket níbi tó ta fún ẹ dé. Wọ́n wá ń pè ẹ́ kó máa bá wọn blog Lizzy Anjorin, kó máa bá wọn blog ọmọ ẹ̀, kó máa bá wọn blog gbogbo nǹkan ẹ̀. Wọn náà wá bọ́ síta, ẹni tí wọ́n ń tì ṣiṣẹ́, ó máa bàjẹ́ gan o. Tòkunbọ̀ Abọ́dẹrìn, ó bàjẹ́ gan. Ó bàjẹ́ gan. Ayé ẹ ta pàwò bí àgbàdo. Ayé ẹ ó ta pàwò bí àgbàdo. Olórí burúkú, ó tún ti débí. Ayé ẹ ta pàwò bí àgbàdo. Ìwọ tọmọ ẹ ò ṣe rere nílé ayé, èyí tó wà lọ́run ò ṣe rere lọ́run. Ọmọ ẹ olórí burúkú, ọmọ ẹ olóṣì Tina, jẹ́ ká wo ring tán fi sí Tina lọ́wọ́. Ìwọ ní Àbíkẹ́ àti ìyẹn Àbíkẹ́ Jagaban, oní Àbíkẹ́ àti Àti Lizzy, wọ́n jọ pín okódó. Mo dẹ̀ dúpẹ́ èsì tí Àbíkẹ́ fún ẹ. Ó sọ fún ẹ pé ìwà àtọmọ ẹ náà jọ pín okódó ni. Wá sọ fún wa bí okó di méjì ṣe dùn mọ́ ẹ nídìí, kí Tina náà wá sọ fún wa bí okó di méjì ṣe dùn mọ́ òun nídìí. Olórí burúkú nìyẹn. Gbogbo àwọn ọkùnrin tó bá sùn àti tọkọ ẹ tọmọ ẹ bá sùn, àfi káyé wọn bàjẹ́. Kídi méjì jáde ní Dublin, rádaràdà báyìí ni gbogbo wọn rí àtòjó. Àní kí ni Tina, kí ni nǹkan tí Tina gbélé ayé ṣe? Tina, how are you, my dear? Happy Valentine gbogbo yín o. Valentine gift mi ní sí every sí Tòkunbọ̀ Abọ́dẹrìn àtìyábọ̀ àtìyábọ̀. Irú òní báyìí sọ yẹ kẹ wá gbé wa lọ síbi tí àtọkọ Priscilla àti Priscilla tí wọ́n ti lọ gbé yín, bóyá orí omi ni wọ́n tún ti máa lọ ṣe part three of the wedding. Ìyẹn ò káyé. Bàbá ọmọdà ń bẹ̀. Kí ló kan Lizzy ń bẹ̀? Wedding tẹ́ ń ṣe, tẹ́ fi ń ṣe pẹ́pẹ́ dẹ̀ mẹ́ ẹ̀ mọ̀ pé wedding náà ti fọ́ká already. Ẹ mọ̀ pé wedding náà ti fọ́ká already. Bẹ́ẹ̀ ṣe ṣe gbà ti Farida nìyẹn, Olúwẹ̀rí of Third Mainland Bridge. Tẹ́ ẹ pẹ́pẹ́ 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 wo gold tó wọ ẹwà aṣọ tó wọ ẹwẹ́ gbẹ́gbẹ́gbẹ́gbẹ́, gbogbo ẹ̀ ò máa ju 40 days lọ. After 40 days, kí ló gbẹ̀yìn ẹ̀? Third Mainland Bridge ló fẹ́ ré sí. Olórí burúkú Farida fẹ́ ré sí Third Mainland Bridge, ó kó kámẹ́rà dání, wọ́n wá mú gidi, wọ́n mú gidi. Àwọ̀ gangan ló màmá omere ṣe gan ni. Movie star, actress of the highest order. Erelu, happy Valentine. Àbúrò yín kí yín pé happy Valentine. Àṣọpọ̀lọpọ̀ ẹ̀. Mo gbọ́ pé Tómi ẹ pé Tòkunbọ̀ pè yín ní Tómi. Ayé Tòkunbọ̀ ti bàjẹ́ ni. Mo gbọ́ pé sẹ́pẹ̀ ń wa mi lójú. Tòkunbọ̀ tó ń wa mi lójú, tó ń wa mi lábẹ́. Tòkunbọ̀ tó ń wa mi lójú, tó ń wa mi lábẹ́. Tòkunbọ̀ tó ń wa mi lójú, tó ń wa mi lábẹ́. Olórí burúkú, ọmọ àlè játijàti. Ẹ má má jẹ́ kí ẹ wò ó ṣe rí Tòkunbọ̀ ń tiẹ̀. Mo ní kẹ́ ẹ fún mi, kẹ́ jẹ́ kí n máa fún jẹ lọ. Ẹ sọ fún Tòkunbọ̀ kó wá fíbi tó ti kíka tó ti fi ring sí Tina lọ́wọ́ fún wa. Ẹ wá sọ bẹ́ẹ̀ ni wọ́n fọ̀ sí ẹ ní, wọ́n fọ̀ sí ẹ ní torí pé wọ́n fẹ́ ṣe pepper dam yìí. Kọ́lá Ajéyẹmí, ọkọ Tóyìn Abraham, mo wá rí i pé ìwọ gan wà lára àwọn tó ń fẹ́ kíyàwó ẹ̀ kó máa ṣe rádaràda. Ṣé lè tí Tóyìn ṣe tán? Àwọn méjèèjì at different times, ẹ̀ ń pe blogger, ẹ̀ ń pe blogger níbi tẹ́ ti ń ṣe wedding fọ́mọ. Ẹ̀ ń pe blogger kó máa bá yí blog èèyàn. Tó bá yá, Tóyìn Abraham á máa ní jẹjẹ báyìí òun yẹn gbé, báyìí òun yẹn gbé, ẹ̀yẹ́kẹ́yẹ káìsẹ̀ ẹ̀yẹ́kẹ́. Lórí burúkú ni ẹ, Tóyìn Abraham, ò ní ṣoríire. Bó ṣe jókòó sí kọ́nà kan tó dẹ̀ ń tafà sínú ìmọ́lẹ̀, kí lọmọ yẹn ṣe fún ẹ? Kí ni Lizzy Anjorin ṣe fún ẹ? Kí ni Lizzy Anjorin ṣe fún ẹ? Àti wo àti Ìyábọ̀ tẹ collude papọ̀, tẹ̀lé rí wedding kan tẹ́ lọ ṣe ní Tanzania, tó jẹ́ pé ẹ wá ń pe blogger kó máa bá yín blog ẹ̀. Ẹ àìdé aráyé orí yẹn, torí ẹ ni mo ṣe wá sọ̀rọ̀ ńsìn, torí pé káráyé lè mọ ohun tẹ́ ń ṣe. Ìwọ olórí burúkú Tòkunbọ̀ Abọ́dẹrìn, ò rí ring kankan tí wọ́n fi sí ọwọ́ Tina. Wá fi ring tó fi sí ọwọ́ Tina kó o wá fi hàn wá. Tóyìn Abraham, Tóyìn Abraham ẹlẹ́kùn sọnù. Gbogbo yín ẹ̀ ń polè olè. Ebi ìyàwó olè níwọ náà lẹ́gbẹ̀gbẹ́ tó lọ fẹ́ àbó òfẹ́ rí kó tó di pé wọ́n mú ní computer village, ibi tó ti lọ jí, tó ti jí fóònù, tó ti jí iPhone. Ṣe bí lẹ́gbẹ̀gbẹ́ fẹ́ tó du ẹdú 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 ẹ, tó fokóró ẹ̀ ń dì títí tó gbókó sí ẹ lẹ́nu, tí wọn náà lákó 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 ẹ̀, tó náà lábo tó lábo ski ẹ. Tóyìn Abraham, gbogbo yín lẹ nígbẹ̀ǹdì tó bá fẹ́ fùrọ̀ yín.
Very sneaky. Oníké lẹ́yìn ràkúnmí oníké, ràkúnmí oníké. Ẹ máa ṣe, ẹ máa sọ òkúta ńláńlá, ẹ máa sọ òkúta rìgìdì. Kí lẹ wà ní Tanzania tẹ́ ń pe blogger fún? Ẹ lè sọ ẹ ṣe bẹ́ẹ̀ yìí lẹ́nu owó yẹn tó bá wù yín lẹ́nu pé kí lẹ̀ ń pe blogger fún kó bá yín blog tíyẹn náà wá bọ́ síta tó ní Lizzy Anjorin sórí o, $50, £50 sterling, 50 million, $50 billion náà ra ring fún Priscilla, ó ní receipt. Wá sọ ilé tí wọ́n fi sí ọmọ ẹ Tina lọ́wọ́, torí ẹ̀ ni wọ́n ṣe kọ́ ẹ tọmọtọmọ. Tòkunbọ̀ Abọ́dẹrìn, ò ní ròrí, ìròrí jìnnà sí ẹ, ò ní ìròrí rárá, ò ní ròrí rárá. Wàá kàn lánú ẹ gbàgà bíi pàkúté ọlọ́dẹ. Wọ́n ní tómi ojú ẹ̀ ń ṣomi ṣòròṣòrò. Ìwọ kọ́ lójú ẹ̀ máa ń ṣomi ni? Ìwọ kọ́ lójú ẹ̀ kú kìkìdá bags? Ojú tiwa rèé, òun rèé. Sórí báàgì ń bẹ̀, sórí báàgì lójú àǹtí Àbíkẹ́, gbogbo ojú ẹ̀ kìkìdá bags ni. Ìwọ ọmọ olórí burúkú Tòkunbọ̀ Abọ́dẹrìn, ọmọ àlè játijàti. Àwọn wo ló wà nínú family ẹ? Wọ́n hate ẹ bí ìgbẹ́, wọn ò mọ̀ ẹ́ rí. Oníkọ̀ǹgádẹ́rọ, ọmọ àlè, òfò Ìbàdàn, òfò Ìbàdàn, òfò Ìbàdàn, òfò Ìbàdàn, òfò Ìbàdàn, olórí burúkú. Ta ni wedding yín ń dùn? Ẹ̀yin ni wedding yín ń dùn, kò kàn wá. Ṣé bẹ́ẹ̀ ṣe ṣe ń bi ti Farida nìyẹn? Ti gbàgbé Olúwẹ̀rí of Tobe Landry Harry, ìyẹn la fi máa ṣe reference. Bẹ́ẹ̀ ṣe ṣe ń bi ti Farida nìyẹn. Farida bá ṣe yàwó, ó bá ṣe yàwó. Farida tó jẹ́ pé gbogbo abẹ́ ibi ikùn ẹ̀ báyìí ó ń rùn ni. Ọkọ ẹ̀ ní kó máa paná kó tó bára wọn sùn. Ọkọ ẹ̀ ò fẹ́ rí gbogbo ara ẹ̀, gbogbo abẹ́ ọyàn ẹ̀ kìkìdá òórùn ni. Ó fúnra rẹ̀ ló sọ. Òun náà ló kọ ọkọ òun òjù chíńkíní báyìí lọ. Ó kọ ọkọ ẹ̀ tí òjù chíńkíní báyìí. Démọ́lá ti bá bèbí lọ, Démọ́lá, Démọ́lá ti bá bèbí lọ, Démọ́lá skòró àbí kí ló ti ń pè é? Bóyá ṣé skòró ni àbí sòró. Ó ti bá bèbí lọ. Ó mọyì àwọn tí tó ti dó nígbà tó ti ṣe wedding. Wedding náà ṣé kò tiẹ̀ ní pọ́dún kan àbọ̀dún 2? Ó ti mọyì àwọn tí Démọ́lá ti dó lẹ́yìn ìgbà tiẹ̀. Farida, àwọn mélòó ló ti kókó bò ẹ́? Kò síyàn kankan. Àní àwọn tó rí ẹ, tó rí ẹ ní party K1, party ìyá K1, wọ́n náà òórùn, wọ́n náà ò dáa, wọ́n ń dọwọ́ bomú ni. Farida, gbogbo àwọn tó bá bá Tòkunbọ̀ ṣe, ayé wọn máa ń bàjẹ́ ni. Ẹ̀yin wá wà ní Tanzania, ẹ̀ ń pe blogger ní Dublin, blogger tó wà ní Turkey, tó jẹ́ pé ó yẹ kó bá yín wà ní Tanzania ni, kò fẹ́ kọ́ rí yín pọ̀ mọ́ òun náà ni. Ẹ́ Tóyìn Abraham, ìyàwó Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́, ìyàwó Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́, ìyàwó olè, ó ṣàfẹ́ Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́ rí, ó fún ẹ lówó, ó dẹ̀ jalè, owó olè ló fún ẹ. Ẹ́ àdàrà bójú aṣọ olè ló dàbúrà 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 pẹpẹ. Ee, olè náà ní gbogbo yín. Tẹ́ wá ń pe blogger, kí lẹ̀ ń pe blogger fún? Màmá, àní wọ́n ṣẹ̀ṣẹ̀ tún fún Priscilla ní ring mi, $50 million. Ìwọ náà ló máa tà jẹun at the end of the day. Ìyábọ̀ Òjó, ìwọ ló máa tà jẹun tó máa fi ṣe Làbákẹ́ Olódodo ẹ, ló máa fi ṣe fíìmù Làbákẹ́ Olódodo tó máa ná oréré ń bẹ. Ìwọ ló máa tà jẹun. Because you always pimp other people's children and now you are pimping your own child. But yes, they all wanted Lizzie as a validation. Mo dẹ̀ dúpẹ́ pé yardstick ni ẹ rí pé ẹ lè mú wálẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe ṣe, ẹ lè rí mú wálẹ̀. Wọ́n wá ń bá Àbíkẹ́, òun bá Àbíkẹ́ Jàgàbáànù onópókódó pẹ̀lú Lizzie. So what? Tí wàá tọ́mú ẹlẹ́jọ́ pé ó kódó wá sọ fún wa bí ìwọ àti Diméjì àti Tina ọmọ ẹ bẹ́ẹ̀ ṣe ṣe sírísọ.